Jàǹdùkú gba ìbọn lọ́wọ́ wọ́dà ló bá yìn ín mọ́ fọgá ńìlọrin. Ṣe ni ìbẹ̀rùbojo gbilẹ̀ lágbègbè Òkè Kúrá nílùú Ìlọrin lọ́jọ́ Etí Friday, ọjọ́ 8 oṣù kẹta ọdún 2024 yìí, látàrí bí jàǹdùkú kan ṣe gún olùṣọ́ ọgbà ẹ̀wọ̀n kan lọ́bẹ lórí, tó gba ìbọn ọwọ́ ẹ̀, tó sì yìn mọ́ aráàlú kan tó ń lọ jẹ́jẹ́ rẹ̀. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 8 òwúrọ̀ ní ọkùnrin tí ẹnikẹ́ni kò mọ ẹyẹ tó ṣú yìí bẹ̀rẹ̀ sí í gún àwọn èèyàn tó ń bá pàdé lọ́nà lọ́bẹ. Bákan náà ló ń ba àwọn kẹ̀kẹ́ márúwá jẹ́. Ẹnìkan tọ́rọ̀ náà ṣojú rẹ̀ ṣàlàyé fún akọ̀ròyìn wa pé bó ṣe déwájú ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá, ó sọ òkúta mọ́ ọkọ̀ ambulance iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n tó wà ńbẹ̀. Ọ̀kan lára àwọn olùṣọ́ ọgbà ẹ̀wọ̀n tó wà níta lásìkò náà gbìyànjú láti dá a dúró kó dẹ́kun ìjàmbá ọwọ́ ẹ̀, ṣùgbọ́n ọ̀bẹ ló fi pàdé olùṣọ́ náà. Ó fi ọ̀bẹ gún un lórí àti àyà, lẹ̀jẹ̀ bá ń ṣe ṣùrùṣù. Ibi tó ti ń gbìyànjú láti lọ́ ìbọn gbà lọ́wọ́ wọ́dà náà ló ti yìnbọn mọ́ ẹnìkan tó ń lọ jẹ́jẹ́ rẹ̀. Wọ́n sáré gbé ẹni yìí àti wọ́dà dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba, ìyẹn General Hospital, fún ìtọ́jú tó péye. Aláròye gbọ́ pé wọ́n padà mú afurasí jàǹdùkú yìí, wọ́n sì ti fà á lé ọlọ́pàá lọ́wọ́ fún ìwádìí. Alūkkóró fún ọgbà ẹ̀wọ̀n Kwara, Kwara Command Correctional Service, Adégbùlùgbé Philip Olùmídé, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún akọ̀ròyìn wa sọ pé ASP Kabiru ní orúkọ òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n tí afurasí náà gún lọ́bẹ, ó sì ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn báyìí. Ẹ̀wẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, Èjìrẹ́ Adéyẹmí tóun náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún wa. Ó ní àwọn olùgbé agbègbè náà ní ó ṣeé ṣe kó jẹ́ pé àṣìlò oògùn olóró àti ìmukúmu ló ń da afurasí náà láàmú, léyìí tó mú kí orí rẹ̀ ti máa yí díẹ̀díẹ̀. Ó ṣàlàyé pé afurasí náà ti wà lákàtà ọlọ́pàá báyìí, àwọn sì ń ṣe ìwádìí lọ lórí rẹ̀ àti lórí ìṣẹ̀lẹ̀ náà. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.